Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Nígbà tí Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì, tí ará ilé Jákọ́bù kúrò nínú àjèjì èdè ènìyàn, Júdà di ibi mímọ́ rẹ̀, Ísírẹ́lì di ìjọba rẹ̀, Ísírẹ́lì di ìjọba rẹ̀, òkun rẹ̀ ó sá, Jọ́dánì padà sẹ́yìn. Àwọn òkè ńlá ń fò bí àgbò àti àwọn òkè kéékèèké. Kí ló ṣe ọ́, ìwọ òkun, tí ìwọ fi sá, ìwọ Jọ́dánì tó fi padà sẹ́yìn? Ẹ̀yin òkè ńlá tí ẹ fi ń fò bí àgbò àti ẹ̀yin òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. Wárìrì, ìwọ ilẹ̀, ní iwájú Olúwa. Èyí ni mo fi ń kí yín wípé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa wo móhùnmáwòrán Dominion Television tí a ṣe bẹ́ẹ̀ tí a kalẹ̀ sí Àgànkúnlẹ̀ Ìbàdàn. A kí yín o, ẹ káàsán. Ẹ̀yin àyànfẹ́ Olódùmarè, ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run, a kí yín wípé a kú ìsinmi tèní. Bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, ọ̀pọ̀ rẹ̀ láṣẹ láyé. Èyí ni mo fi ń kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa, Ọ̀nà Ìgbàlà. Òun náà ló tún bá afẹ́fẹ́ ṣọ̀rẹ́ báyìí, níbi tá a ti máa ní àǹfààní láti máa gbé àwọn èèyàn, àwọn ẹni Ọlọ́run, àwọn tó jẹ́ pé wọ́n ti ṣe ipa eléyìí tí Ọlọ́run fi fún wọn, àwọn ti lo ipa tí Ọlọ́run fi fún wọn láti lè polongo ìrere Kristi. Ìránṣẹ́ Ọlọ́run ni, olórin ẹ̀mí ni, kódà àwọn dírákónì, gbogbo àwọn eléyìí, àwọn tó jẹ́ olùgbé ọwọ́ Mósè sókè, gbogbo wọn la máa ní àǹfààní láti gbé wá sí orí ètò Ọ̀nà Ìgbàlà. Níbí yìí láti máa ń ṣàlàyé, táwọn náà sì tá a sì máa ń béèrè àwọn ìbéèrè lọ́kọ̀ọ̀kan ìjèèjì pé báwo lọ́n ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ gan, àwọn nǹkan wo gan ni ìdojúkọ eléyìí tí wọ́n rí kó tó di pé Ọlọ́run fún wọn láǹfààní láti débi tí wọ́n dé lónìí. Gbogbo ẹ̀ òun ni a tún máa ṣe lénìí gẹ́gẹ́ bí ìgbádùn yín. Àmọ́ ṣáájú ohun gbogbo, Joshua Okunola ni orúkọ tí èmi ń jẹ́ o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé nǹkan alákọ̀ọ́kọ́ tá a máa kọ́kọ́ ṣe lórí ètò Ọ̀nà Ìgbàlà òun ni wípé a máa kọ́kọ́ lọ sókè lọ́hùn-ún, a máa lọ gbọ́ ìtàn àwọn akọni nínú ìgbàgbọ́, ipa eléyìí tí wọ́n lò, tí àwọn akọni tí wọ́n lò kó tó di wípé wọ́n fi idà lélẹ̀ lẹ́sẹ̀ Kristi. A máa lọ gbọ́ ìtàn wọn. Tá a bá wá padà dé ńkọ́, mo ti ní àlejò lónìí, àlejò tí mo láǹfààní láti gbà àlejò wọn lénìí. Ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, olórin ẹ̀mí tún ni wọ́n. Àmọ́ tí a bá padà dé, máa ṣe aṣọ lójú àlejò mi. Àmọ́ ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn, ẹ jẹ́ ká lọ gbọ́ ìtàn àwọn akọni. Joshua Okunola lórúkọ tèmi lẹ́ẹ̀kan sí, ẹ kú kalẹ̀.
Èyí ni ìtàn ráńpẹ́ nípa Ọba Isaac Babalọlá Akínyẹlé. Wọ́n bí Ọba Isaac Babalọlá Akínyẹlé ní ọjọ́ 18 oṣù kẹrin ọdún 1882 sínú ìdílé Josiah Akínyẹlé àti Abigail Lápẹ̀nà. Bàbá rẹ̀ jẹ́ onígbàgbọ́ tó gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ̀ nípasẹ̀ ìjọ Missionary Society CMS nílùú Ìbàdàn. Ó sì lọ síléèwé CMS nílùú Ìbàdàn kan náà. Ọba Akínyẹlé jẹ́ òṣìṣẹ́ ìjọba kó tó di gbajúgbajà ọmọ ìjọ Àpọ́stélì Kristi CAC Aládùúrà Movement. Ọba Akínyẹlé jẹ́ ààrẹ àkọ́kọ́ fún ìjọ Àpọ́stélì Kristi eléyìí tó ràn lọ́wọ́ láti ṣe ìṣèjọba nílùú Ìbàdàn. Nǹkan pàtàkì tí àwọn èèyàn mọ Ọba Akínyẹlé mọ́ ní ìgbàgbọ́ nípasẹ̀ ẹ̀rí ńlá kan níbi tí Ọba Akínyẹlé ti jókòó lé Ògùn tó sì dìde padà nípasẹ̀ orúkọ Jésù. Akínyẹlé di ọ̀kan lára àwọn olóyè nílùú Ìbàdàn ní ọdún 1935. Wọ́n yan Ọba Akínyẹlé gẹ́gẹ́ bí ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ní ọdún 1955. Ó sì gbà láti di ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ṣùgbọ́n ó jẹ́ kó di mímọ̀ pé kò ní sí nǹkan kan bíi ògùn tàbí ìrúbọ ní gbogbo àsìkò tó bá jẹ́ ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ọba Akínyẹlé jẹ́ Olúbàdàn alákọ̀ọ́kọ́ tó kẹ́kọ̀ọ́ gboyè tó sì tún gbógun ti àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn nílùú Ìbàdàn nígbà náà. Bẹ́ẹ̀ ni bí wọ́n ṣe dá iléèwé Ìbàdàn Grammar School ṣẹ̀yìn Ọba Akínyẹlé. Lára àwọn nǹkan tó jẹ Ọba Akínyẹlé lógún ni àlàáfíà ilẹ̀ Ìbàdàn àti ilẹ̀ Yorùbá lápapọ̀. Ọba Sir Isaac Babalọlá Akínyẹlé sùn láyé olùgbàlà ní 30 ọjọ́ oṣù karùn-ún ọdún 1964 ní ẹni ọmọ ọdún 83, 83 years, lẹ́yìn tí ó ṣe ìṣèjọba Olúbàdàn fún ọdún 10 láti ọdún 1955 títí di ọdún 1964.
Ẹ Káàbọ̀ padà, Ọ̀nà Ìgbàlà ló ń bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ ní Dominion Television tí a ṣe bẹ́ẹ̀ tí a kalẹ̀ sí Ìyàgànkú nílẹ̀ Ìbàdàn. Gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, mo ṣàlàyé fún yín wípé lórí ètò yìí, ẹni tí mo láǹfààní láti gba àlejò wọn lónìí, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, olórin ẹ̀mí náà ni wọ́n, débi tó wípé àwọn èèyàn wọ́n mọ̀ wọ́n káàkiri àgbáńlá ayé. Ẹ wo, ẹ jẹ́ kí n sí aṣọ lójú àlejò mi. Ẹ káàsán sà.
Ẹ káàsán, ẹ kú ilé.
Ẹ kú ijọ́ mẹ́ta sà.
Àwa nìyẹn.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Ah, Olúwa kú iṣẹ́.
Olúwa túbọ̀súbọ̀ àdọ̀tún sà.
Àmín, àmín.
Ẹ bá mi dá orúkọ yín fún àǹfààní àwọn tó ń wà lójú móhùnmáwòrán sà.
Ah, orúkọ mi ni Fáfọrí Táíwò. Fáfọrí Táíwò.
Fáfọrẹ́ Táíwò.
Bẹ́ẹ̀ni.
Ẹ Ifáfọrẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé orúkọ surname yín nìyẹn?
Surname ní Fáfọrí, bẹ́ẹ̀ni.
Léyìí tó túmọ̀ sí wípé Ifá wọ́n bọ̀ nígbà yẹn.
Nígbà ayé àwọn baba ńlá wa. Ṣùgbọ́n a dúpẹ́ pé àwa ti mọ̀nà ìyè, a dẹ̀ ti mọ̀nà ìgbàlà.
Ẹ̀yin ni Táíwò.
Èmi ni Táíwò.
Ìbejì ni yín nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ìbejì ni mí.
Ìkejì yín ńkọ́?
Obìnrin ni ìkejì mi. Ó ti wà nílé ọkọ báyìí, ìlú Èkó sì ni wọ́n fi ṣe ibùgbé.
Ìlú Èkó ló fi ṣe ibùgbé. Ah, Mr. Táíwò, ẹ bá mi ṣàlàyé fún àǹfààní àwọn tó ń wà lójú móhùnmáwòrán, báwo ni kékeré yín ṣe bẹ̀rẹ̀?
Ah, kékeré mi ó bẹ̀rẹ̀ bí gbogbo èèyàn náà ṣe ṣe kékeré ni. A máa bí mi sínú ìdílé ìgbàgbọ́. Nípa oore ọ̀fẹ́ Olùgbàlà, nígbà ìbí mi, bàbá mi ti jẹ́ olùdásílẹ̀ ìjọ tí wọ́n gbà yẹn, tí n bá fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ejò. A dàgbà sínú ìdílé ìgbàgbọ́. Àwa ọmọ mẹ́ta, èmi àti èkejì mi la jẹ́ ẹlẹ́ẹ̀kejì pẹ̀lú ẹ̀gbọ́n wa àkọ́kọ́. Wọ́n tọ́ wa ní ọ̀nà Ọlọ́run. A lọ sí ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ káàkiri, bọ̀ ibi tá a ti jáde gangan gangan, ó jẹ́ Faith Nursery and Primary School ní Odò Ọ̀nà Bíbí. Láti bẹ̀, a lọ sí ilé ìwé secondary. Mo kọ́kọ́ lọ sí Government College, Àpáta Ìbàdàn. Láti bẹ̀, mo lọ sí Ọládípò Alárìndé School of Science àti bẹ́ẹ̀ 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 lọ. Bí Ọlọ́run ṣe gbà fún wa nígbà èwe wa nìyẹn.
Léyìí tó túmọ̀ sí pé ọmọ Ìbàdàn ni.
Ìbàdàn la fi ṣe ibùgbé, but ọmọ Èkìtì ni mí.
Èkìtì lápapọ̀, ṣe mọ́lé ṣá?
Ah, mo mọlé. Mo lè dá lọlé, bọ́ àìkí ń lọlé báyẹn báyẹn, Òkè Ìmẹ̀sí Èkìtì.
Lẹ́kìtì bò. Ṣùgbọ́n ṣé lè sọ Èkìtì báyìí?
Ah, ìyẹn máa fẹ́ le díẹ̀.
Ó máa fẹ́ le díẹ̀.
Mi ò lè sọ Èkìtì.
Mr. Taiwo, bẹ́ẹ̀ ṣe wà yìí, olórin ni yín sà.
Bẹ́ẹ̀ni.
Ṣé ká sọ pé akọrin ni yín àbí olórin? Ṣé ìyàtọ̀ tiẹ̀ wà láàárín akọrin àti olórin ẹ̀mí?
Gẹ́gẹ́ bí òye tèmi o, kò fẹ́ẹ̀ sí yàtọ̀. Lílò ló máa fẹ́ fi ìyàtọ̀ sí àárín wọn. Bá ṣe lè lò ó nínú ọ̀rọ̀ pé olórin lèèyàn máa yàtọ̀ sí bá ṣe lè lò ó pé akọrin ni èèyàn. Àwọn èèyàn lè sọ pé akọrin wà fún bóyá àwọn ẹgbẹ́ tó máa ń kọrin nínú ìjọ, àwọn choir. Àná olórin jẹ́ ẹni tó jẹ́ pé ó mú iṣẹ́ orin ní ọ̀kúnkúndùn gẹ́gẹ́ bí iṣẹ́ ìránṣẹ́. Àmọ́ gẹ́gẹ́ bí mo sọ wípé bá bá ṣe lò ó nínú ọ̀rọ̀, òun ló máa fún ní ìtumọ̀ tá a bá fẹ́ kó jẹ́.
Nílé tó túmọ̀ sí pé olórin ni yín.
Olórin ni mí.
Orin tẹ́ wá ń kọ yìí, ṣé ká sọ wípé ẹ bá orin nílé ni? Ṣé mọ́mì ló ń kọrin ni? Àbí dádì? Àbẹ́ ti gbọ́ nínú ìtàn rí wípé bóyá bàbá bàbá mi àbí ìyá ìyá mi àwọn ló ń kọrin?
Ah, gẹ́gẹ́ bí ìtàn tí mo bá o, mi ò fẹ́ lè sọ pé àwọn kan báyìí ló ń kọrin nínú ìran mi. And nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ìyá mi ni mo lè sọ pé ó tún ń kọ orin. Ìdílé ìyá mi somehow wọ́n jẹ́ olórin, but wọn ò mú gẹ́gẹ́ bí ọ̀kúnkúndùn, wọ́n kàn mú orin kọ.
Wọ́n máa ń kọ ní church.
Ní church. And ohun tó tún wá jẹ́ kí oore ọ̀fẹ́ yẹn gbòòrò sí nínú mi ni pé ìgbà tí ìyá mi bá ń ṣe, tó bá ń kọrin yẹn, mo máa ń wà níbẹ̀. Ìgbà tó bá ń compose, tó bá ń try láti gbáradì fún rehearsal, mo máa ń wà níbẹ̀. So ó jẹ́ kí n ní ìfẹ́ sí nǹkan tí wọ́n ń ṣe. So ní tí mi tiẹ̀ mọ̀ pé ohun tọ́jọ́ ọ̀la ní fún mi.
Ìyẹn ni pé mọ́mì máa ń compose orin.
Wọ́n máa ń compose orin.
Olórin ni mọ́mì nù.
Olórin ni wọ́n.
But wọ́n máa ń ṣe akọrin.
Akọrin ni wọ́n ń ṣe.
Akọrin ni wọ́n.
Akọrin ni wọ́n ń ṣe.
Ẹ̀yin wá di olórin.
Olórin.
Ẹ jẹ́ ká wá béèrè báyìí. Torí pé ètò tí ó ń bá fẹ́ ṣọ̀rẹ́ lọ́wọ́ báyìí, Ọ̀nà Ìgbàlà ni. Ẹ jẹ́ ká béèrè pé báwo ni kékeré ń ṣe rí nínú ìgbàgbọ́? Ṣé ká sọ wípé kékeré, nígbà tí ẹ wà ní kékeré, Ṣé ó ti ní àwọn ìwà kan tẹ́ ẹ ti wù tó jẹ́ pé ó lòdì sí ojú ọ̀nà tẹ́ ń tọ̀ báyìí?
Nígbà èwe wa, àti ẹ̀ fi bẹ́ẹ̀ mọ̀ ohun tó pọ̀ nípa Ọlọ́run, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ tá a bí sí ìdílé ìgbàgbọ́, àwọn ẹ̀kọ́ tá a máa ń kọ́ nílé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi nígbà Bible study, ó jẹ́ àwọn nǹkan tó jẹ́ pé wọ́n fi gbin ẹ̀rù sínú wa ní àwọn nǹkan tí ò yẹ kí èèyàn ṣe. Èyí ò túmọ̀ sí pé tá a bá ṣe, àwọn òbí wa máa mọ̀. Ṣùgbọ́n Ọlọ́run kàn tó wá fún wa ní oore ọ̀fẹ́ kan pé nígbà tá a ní oore ọ̀fẹ́ àti ṣe gan, a ní ẹ̀mí láti fi ṣe. Tó jẹ́ pé tó bá ṣe gan, kò sẹ́ni tó máa mú wọn, kò sí, mi ò bá wọn lọ ilé ọtí rí nígbà èwe mi, mi ò bá wọn kóbìnrin báyẹn báyẹn rí nígbà báyẹn báyẹn nígbà èwe, a ṣe ìwà jàǹdùkú, ṣùgbọ́n kò túmọ̀ sí pé kò wù wá ṣe. Aláwọn ọ̀rẹ́ tó ń ṣe, ṣùgbọ́n ẹ̀mí nǹkan kan ṣáà wà nínú wa tó ń sọ pé "Ó jẹ́ má dán wò."
Tó ń ṣe.
And oore ọ̀fẹ́ yẹn kàn dì wá mú títí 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 tá a fi dàgbà.
Ẹ̀yin, but báyìí ṣe wá sọ pé ẹ̀ ń bọ̀ láti kékeré yẹn, ṣé ká sọ wípé àtìgbà yẹn ni ẹ lè sọ wípé ẹ ti di ẹni ìgbàlà?
Àtìgbà yẹn ni mo ti di ẹni ìgbàlà, àmọ́ tí èèyàn bá tójú bọ́ tó lè dá ronú, o nílò láti fúnra rẹ wá tún fún ayé, fún Kristi ní ayé ẹ lẹ́ẹ̀kan sí. Ṣùgbọ́n nítorí èyí tó ń bá bọ̀ tẹ́lẹ̀, wọ́n sọ fún ẹni, ṣùgbọ́n máa tó ìkóríta kan, ìwọ fúnra ẹ wà á ní ìpinnu yẹn. Ṣùgbọ́n nígbà tí a fi ń dàgbà bọ̀ yẹn, ìgbàlà tá a ní, ìgbàlà tí wọ́n sọ fún wa ni, tí a sì rí pé bó ṣe yẹ ká ṣe leléyìí. Ṣùgbọ́n tó ìkóríta kan nínú ìrìn àjò yẹn, nígbà tá a dàgbà, tá a tójú bọ́, tá a wò pé wọ́n ṣe sọ fún wa yìí òótọ́ ni o, ṣùgbọ́n ó nílò ká wá fúnra wa, ká dá Ọlọ́run yìí mọ̀ fúnra wa.
Bí ìgbà wo la wá lè sọ wípé ẹ̀yin gangan tó jẹ́ wípé mo sì ń bọ̀ nígbà tẹ́ bẹ̀rẹ̀ orin o, ṣùgbọ́n mo kọ́kọ́ fẹ́ gbọ́ ìyún. Ìgbà wo gan lè sọ wípé ìgbà wo tèmi gan wá rí wípé àsìkò tèmi gangan fi ayé mi tí mo yọ̀ǹda rẹ̀ pátápátá fún Kristi lélẹ̀?
Ìgbà tí mo lè, tí ó jẹ́ pé mo jọ̀wọ́ ayé mi pátápátá fún un, ó jẹ́ ìgbà tí mo wà ní NCE, Tai Solarin College of Education. Mo wọ ilé ìwé gíga yẹn nígbà tí mo wà ní ìgbà èwe. I was 16 when I entered school. So 16 years in 100 level.
16 years.
And when I got there, mo rí àwọn tó jẹ́ pé wọ́n dàgbà jù mí lọ, àwọn tá a jọ jẹ́gbẹ́, tá a bá jọ pàdé ní fellowship, mo rí báwọn ṣe máa ń mú iṣẹ́ ẹ̀ lọ́kùnkúndùn. Kì í ṣe nǹkan tí wọ́n sọ fún wọn láti ilé, ní tí wọ́n fún wọn tó lè ṣe fúnra wọn ni.
Tó lè ṣe fúnra wọn.
Kí ló wá ṣe mí tèmi tí tèmi fi yàtọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ká mo gbọ́dọ̀ tún èrò ara mi pa. And ìkóríta kan dé nínú ìrìn àjò yẹn, mọ̀ pé Ọlọ́run, bó bá ṣe fẹ́ máa darí ayé mi ni kò ṣe máa darí ẹ̀ báyìí, kì í ṣe bí mo ṣe ń lò lọ tẹ́lẹ̀, because ọ̀tọ̀ ni tí mo bá wọlé ìwé gíga yẹn. Ṣùgbọ́n nígbà tá a dé bẹ̀, tá a pàdé Ọlọ́run, a nílò láti tún èrò ara wa pa, ká dẹ̀ mú iná, ká mú ọ̀nà yẹn tọ̀ lójú pálí.
Ẹ̀yin bọ̀bọ́, ẹ ṣe wá bẹ̀rẹ̀, ẹ sọ pé 100 level.
Bẹ́ẹ̀ni.
Tá a bá dẹ̀ ní ká wò ó, Bíbélì náà sọ wípé lè yíyọ̀ ni ẹsẹ̀ ọ̀dọ́ máa ń yọ̀.
Bẹ́ẹ̀ni.
Torí pé tí a bá wò ó dáadáa, ọ̀pọ̀lọpọ̀ ọmọ míì wà tó jẹ́ pé tó bá sì wà ní àkàtà òbí ẹ̀, àwọn ìwà tí ó máa ń wù, ó ṣeé ṣe kó sì máa wu ìwà tí àwọn òbí ẹ̀ bá sọ fún un pé ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ míì wà tó jẹ́ pé tó bá ti kúrò ní ilé ìwé, àwọn ó máa máa dojúkọ àwọn nǹkan kankan débi wípé àwọn nǹkan yìí ó máa mú kúrò ní àwọn ìwo nǹkan wo ló dàbí nǹkan tí ó jẹ́ pé ìdojúkọ tẹ̀yin rí nígbà tí ẹ ti bẹ̀rẹ̀ láti 100 level yìí tí tẹ̀ sì fi parí gẹ́gẹ́ bí onígbàgbọ́?
Nígbà tí a wọ ilé ìwé, ṣẹ́ mọ̀, kò sí bàbá, kò sí ìyá tó lè máa sọ pé má ṣe báyìí, má ṣe báyìí, báyìí ni kò ṣe, báyìí ni kò ṣe. Àwọn ọ̀rẹ́ tẹ́ bá jọ ń rìn ló máa máa ṣe atọ́ka sírú ìwà tó bá ń wù. Àmọ́ nípa oore ọ̀fẹ́ olùgbàlà, nígbà tí mo wọ ilé ìwé yẹn, ohun tí mo gbé kúrò lé ni pé mo ti ń kọ orin nígbà yẹn. Mo wò pé tí n bá ti mi lọ darapọ̀ mọ́ ilé ìjọsìn kankan, màá kọ́ tó bá ti dọjọ́ Sunday, màá kàn wá ilé ìjọsìn kan, màá bá wọn jọ́sìn, màá kọrin ńbẹ̀, màá sáré dalẹ̀ rú, màá tún sá kúrò ńbẹ̀. Ohun tí mo bá wọlé ìwé nìyẹn. Ṣùgbọ́n bí mo ṣe ń rò ó, Ọlọ́run ní ètò ọ̀tọ̀ fún mi. Nígbà tí màá dé bẹ̀, mo kó sọ́wọ́ àwọn tí wọ́n máa ń ṣe kíní ní school, wọ́n máa ń pè wọ́n ní Catch Them Young. Tó jẹ́ pé tá bá ti wọ school, tá bá ń ṣe admission lọ́wọ́, wọ́n á bá wa láti wá wàásù fún wa pé fellowship báyìí láti wá o. So mo ní àǹfààní láti darapọ̀ mọ́ àwọn tó wá láti Christ Apostolic Church Youth Fellowship.
lọ́dún náà lọ́hùn. So gbogbo nǹkan tí mo lè sọ pé mo fẹ́ wù níwà, mo ti wà ní àárín àwọn agboolé ìgbàgbọ́ tí wọ́n lè fi ọ̀nà wa sí ipa tó tọ́ pé, "Ah, ẹ wá sí fellowship lánàá, kò yẹ kó rí bẹ́ẹ̀, ń bolẹ̀ wà lánàá." So òbí mi ò sí ńbẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ti fún mi láwọn ẹbí mi tí wọ́n guide wa.
tí wọ́n ń guide Ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ báyìí, ẹ jẹ́ ká fi ibẹ̀ yẹn sílẹ̀, ká wá lọ síbi ẹ̀ka orin. Ìgbà wo ni ẹ wá lè sọ wípé orin yìí gan ó jẹyọ nínú ayé yín, tẹ́yìn náà fi wá ń wò wípé mò ń kọrin, mò ń kọrin, mò ń kọrin?
Gẹ́gẹ́ bí ìtàn tí mo gbọ́, láti kékeré ni mo ti nífẹ̀ẹ́ sórin. Kì í dẹ̀ ń ṣe pé orin mo fi bẹ̀rẹ̀, ìlù ni mo fi bẹ̀rẹ̀.
Ẹ mọ ìlú bá?
Ah, àmọ́ àwọn díẹ̀ díẹ̀ lù.
Irú ìlù wo lẹ máa ń lù?
Mo ń lu drum set, mo ń lu talking drum, and I have basic idea about all other instruments: piano, guitar, saxophone and other things.
Ẹ lè play saxophone bá?
Mo fi ọdún bíi 2 fún saxophone, ṣùgbọ́n orí key kan mo ti ń play.
Orí key kan.
Because kò sẹ́ni tó kọ́ mi. I just took it one day and it was just lying dormant. So that, ah, kíní yóò wúlò. Mo dẹ̀ ní idea kan nípa guitar ńgbà yẹn, so àwọn ọgbọ́n tí mo mọ̀ nípa guitar ni mo fi ń fọn fèrè ńgbà yẹn.
Àpò do re mi fa sol la ti dó.
Kò dẹ̀ sóhun kankan tó fẹ́ kọ láàrin ibẹ̀ yẹn náà ló wà. Tó bá ti kúrò key ẹ̀.
Ẹgbẹ́ wa ni Orin yìí, ṣé orin yìí náà ni ẹ lọ kọ́ nílé ìwé?
Mo ti ń kọrin kí n tó kúrò ní ìlú Ìbàdàn lọ sí NC. Mo ti ń kọrin láti pé mo kọ́kọ́ kọ orin sílẹ̀, pé mo compose orin. Mo máa wà ní ọmọ ọdún 7 sí 8 ńgbà yẹn.
7.
Because mo wà ní primary two lọ́dún náà ni mo kọ́kọ́ kọ orin tí mo compose fún ara mi. And Ọlọ́run tó wá fi ìyá rere jíǹkí mi. Mi dé iṣẹ́ mọ̀ ohun tí ọmọdé bá kọ́kọ́ ṣe tó dẹ̀ wí pé nǹkan ìwúrí ni, inú àkọ́kọ́ fẹ́ dùn láti fi wọn àwọn òbí ẹ̀. Ìgbà tí mo dẹ̀ délé tí mo sọ fún ìyá mi ká mo máa ṣe kíní ilé ni, àwòyá kọ́ kí n gbọ́. Mo dẹ̀ kọ́ fún un sá, ah, orin yìí dá o, má worry, òun la máa kọ́ Sunday. Wọ́n tún encourage mi pé tó bá di rehearsal Saturday, wọ́n ló máa kọ́ gbogbo wa o.
Wọ́n encourage yín.
And you know, ọmọdé 7 years old láàrin àwọn akọrin àgbàlagbà. But you know, that encouragement from my mother helped me that season. And láti ibẹ̀ ni mo ti, ah, eléyìí bọ́ sí, ó dáa, dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbajúmọ̀ dáadáa dáadáa báyẹn. So ìgbà tí a máa dé ilé ìwé, ó ti gbọ̀rọ̀ gẹ̀jígẹ̀ sí nínú wa, so kò jẹ́ kó ní wá lára. Onídàgbà tá a délé ìwé, a bá àwọn tó túmọ̀ ṣe dáadáa ju tiwa, a bá wọn pàdé. And láti bẹ̀, a dẹ̀ tún kẹ́kọ̀ọ́ sí mọ̀ sí lára, but orin kọ́ mo lọ kọ́ nílé ìwé.
Orin kọ́ lẹ lọ kọ́ nílé ìwé.
Orin kọ́ mo lọ kọ́ nílé ìwé.
Àmọ́ nígbà tí ó ti wá di pé ẹ bẹ̀rẹ̀ sí ní kọrin bí eléyìí, kí ni àwọn nǹkan tí a lè tó lè dàbí ìpèníjà fún yín látìgbà náà?
Láti ìgbà tí mo ti mú orin ní ọ̀kúnkúndùn, ìpèníjà tó kọ́kọ́ jẹ́ ohun tó ṣe gbòógì, òun ni ìpèníjà ta ló fẹ́ gbà mí, and táwọn olóyìnbo máa ń pè ní acceptability. Ìwọ tó ṣẹ̀ ń bọ̀, tó ṣẹ̀ bẹ̀rẹ̀, ó bá àwọn kan bẹ̀ ni, àwọn kan ló ń lo ìgbà lọ́wọ́, ìwọ kan wá dé, àwọn ló fẹ́ gbọ́ ẹ. And ó dẹ̀ tún wá bẹ̀rẹ̀ ní ìgbà tó jẹ́ pé ó wà ní ọ̀dọ́. So acceptability yẹn jẹ́ nǹkan tó jẹ́ bí ìpèníjà fún wa. Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run fi àwọn èèyàn tí wọ́n rí ohun tèmi fúnra mi gan ò rí nínú mi, ó fi rọ̀gbà yí mi ká, such that ìgbà tí ó dàbí ìgbà tí, ah, ta ló fẹ́ gbọ́ mi, ta ló fẹ́ gbọ́ mi, àwọn kan wà tí wọ́n ń fún mi ní encouragement pé, ah, o lè ṣe, o mọ̀ ṣe, tẹ̀síwájú. Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́.
Ṣé bẹ́ẹ̀ ṣe wá ṣiṣẹ́ yìí, ṣé àwọn parents yín, ìhà wo ni wọ́n kọ sí i, àbí ṣé àwọn náà support yín pẹ̀lú ọ̀rọ̀ olówó dé? Torí pé oríṣiríṣi ni tá a bá gbé lòmíì wá, ẹlòmíì á sọ wípé, ah, tí mò ń ṣe yìí, àwọn òbí mi ò fara mọ́ o. Ẹlòmíì á sọ pé kíní o. Ṣé ìhà wo làwọn parents yín kọ sí i, àti wípé ṣé wọ́n fi owó support yín ní àwọn ọ̀nà kan?
Nígbà tí mo máa bẹ̀rẹ̀, because mo ti ń kọ orin, ṣùgbọ́n mi ò mú gẹ́gẹ́ bí iṣẹ́. Ìgbà tí mo parí NCE, tí mo padà sílùú Ìbàdàn, mo wò pé okay, kí ni nǹkan tó kù tá a fẹ́ ṣe? And ibi tá a ti ń wáṣẹ́, mo kàn jókòó lọ́jọ́ kan pé, ah, iṣẹ́ orin jẹ́ nǹkan kan tó tọ́lọ́run ti fi jíǹkí ẹ̀. Why not just build yourself around what you have? And mo dẹ̀ sọ fáwọn òbí mi pé, ah, iṣẹ́ orin ni mo fẹ́ mú lọ́kùnkúndùn o. Bàbá mi kọ́kọ́ fẹ́ wò pé, ah, iṣẹ́ orin kẹ̀, Ah, kò fẹ́ sí nǹkan kan bẹ́ẹ̀ yẹn o, kò ní ọjọ́ ọ̀la o, but àwọn ò ní nǹkan kan táwọn lè fi support mi, but àwọn mọ àwọn èèyàn kankan tí ó wà láyìíká wọn, being a pastor and a general overseer ní sáà yẹn, pé okay, lọ báyìí ní báyìí, lọ báyìí ní báyìí. Ó lè má lè fún ẹ lówó, ṣùgbọ́n ó máa tọ́ ẹ sọ́nà pé báyìí ni kò ṣe ṣe, báyìí ni kò ṣe ṣe.
Kò ṣe ṣe.
So ìyẹn ó jẹ́ nǹkan ìwúrí fún mi láti bẹ̀rẹ̀. And nígbà tí mo lọ bá àwọn tí wọ́n ní lọ bá náà, àwọn tó jẹ́ àwọn kan tó jẹ́ pé wọ́n tún kó mi mọ́ra, tí wọ́n pa ní tó fẹ́ ṣe náà dá, báyìí ni kò ṣe rìn, báyìí ni kò ṣe rìn. A dẹ̀ bẹ̀rẹ̀ sí nínú ìrìnàjò yẹn tá a fi débi lé.
Hey, ó ní àwọn ìbéèrè kan tí mo sì máa béèrè lọ́wọ́ yín, àmọ́ ó ní àwọn ẹsẹ̀ Bíbélì kan eléyìí tí a máa lọ ń kà, tó jẹ́ ọ̀sẹ̀ Bíbélì ọ̀sọ̀ọ̀sẹ̀ tá a máa lọ ń kà. Ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn-ún, tí má ti padà dé, àlejò mi tí èmi àti wọn tá a jọ ń sọ̀rọ̀ látàárọ̀, mo ti ní àwọn ìbéèrè kọ̀ọ̀kan tí màá bí wọn ká tó máa lọ lénìí. Àmọ́ ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn-ún, ẹ jẹ́ ká lọ gbọ́ àwọn ẹsẹ̀ Bíbélì eléyìí tí wọ́n ní fún wa lónìí. À ń bọ̀ náà, ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà. Ọ̀nà Ìgbàlà ló ń bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ ní Dominion Television tí a ṣe bẹ́ẹ̀ tí a kalẹ̀ sí Ìyàgànkúnlẹ̀ Ìbàdàn. Èmi àti ìránṣẹ́ Ọlọ́run tí a jọ ń sọ̀rọ̀ látàárọ̀, àwọn náà ni olórin ẹ̀mí Mr. Taiwo Fafore. Èmi àti wọn jọ ń sọ̀rọ̀ látàárọ̀, wọ́n ṣàlàyé wípé àwọn ìrìn àjò eléyìí tí wọ́n rìn, wọ́n ṣàlàyé wípé wọ́n jẹ́ kó di mímọ̀ fún wa wípé láti kékeré òun ni àwọn bàbá àti màmá wọn, wọ́n ti fi ọ̀nà Kristi, wọ́n ti fi hàn wọ́n. Yes sir, mo fẹ́ béèrè ìbéèrè kan ní ọwọ́ yín ká tó láǹfààní láti máa lọ. Ǹjẹ́ ṣé ó ti ní àwọn ibì kan tó jẹ́ wípé gẹ́gẹ́ bí olórin tó jẹ́ pé ẹ ti kọrin rí, tó jẹ́ pé ẹ̀yin gan ò tiẹ̀ lérò wípé ẹ tiẹ̀ lè débẹ̀, tó jẹ́ pé ẹ wá wò pé tí kì í bá ṣe wípé ọpẹ́lọpẹ́ àánú Ọlọ́run, ǹjẹ́ ṣó wà?
Ah, ó pọ̀. Àkọ́kọ́, ní ọdún 2017, mo ní àǹfààní láti kọrin ní Redemption Camp ní àṣálẹ́ Holy Ghost Night, October 2017.
2017.
I was opportune to be the part of the National Youth Praise Team, and that was the first time going to Redemption Camp. And orí ọ̀fẹ́ Ọjọ́ àkọ́kọ́ tí màá kọ́ lọ.
Ọjọ́ alákọ̀ọ́kọ́ tẹ́ máa kọ́kọ́ lọ. Ẹ dẹ̀ gorí ọ̀tà.
Mo dẹ̀ gorí ọ̀tà láti minister.
Báwo lẹ ṣe?
Ìrìn àjò yẹn ó lọ tí, ṣùgbọ́n orí ọ̀fẹ́ fọ̀. Lẹ́yìn ìgbà yẹn, mo ti kọrin ní Messiah Marathon Praise lẹ́ẹ̀mejì, ọdún tó kọjá àti ọdún tí a wà yìí. Messiah Marathon Praise jẹ́ ìpàgọ́ tá a máa ń ṣe fún Daddy G.O láti fi celebrate birthday wọn. So láàárín gbogbo àwọn olórin, orí ọ̀fẹ́ fọ̀hún fún wa láti darapọ̀ mọ́ àwọn tí wọ́n máa gbé ohùn ọpẹ́ sókè on behalf of Daddy G.O. Lára àwọn platform tọ́lọ́run tó ti fi ràn wá lọ́wọ́, òun ni Light Up Crusade tí wọ́n ṣe ní Liberty Stadium
Light Up, yes.
ní March. Orí ọ̀fẹ́ tún fọ̀hún, Ọlọ́run tún fún wa lórí ọ̀fẹ́ láti wà ní platform yẹn láti kọrin pẹ̀lú àwọn àgbà olórin.
Òótọ́ ni.
Mi ò lè kà tán: Pure Praise, Mummy Kẹ́mi Rehoboth. Èmi fúnra mi, mo ní platform tó kan tó jẹ́ pé platform alágbára ní Eulogy of the King, and orí ọ̀fẹ́ náà ló fún wa ní ìmísí yẹn tọ́lọ́run sì ṣe ń gbà fún wa títí di èní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ìgbà wo lẹ Ìgbà wo nìyẹn ti bẹ̀rẹ̀?
A máa ṣe, tó bá fi máa di ọdún tó ń bọ̀, a máa wà ní ọdún keje tá a ti ń ṣe bọ̀.
Ọdún keje tí Ọlọ́run ti kọ sí yín pé kẹ́ máa ṣe.
Bẹ́ẹ̀ ni sá.
Month wo lẹ máa ń ṣe?
Oṣù kínní ni.
Oṣù kìíní.
First January.
January.
This time around it's coming up fourth Friday of January.
Níbi iṣẹ́ orin yìí, torí màá fẹ́ kẹ́ ẹ tún kọrin fún mi ká tó lọ.
Yes.
Bọ̀ jẹ́ kí n béèrè question yìí: ṣé ó ní ẹnìkan tí ẹ̀ ń wò gẹ́gẹ́ bí aláwòkọ́ṣe tí ẹ fi ń ṣe mentor, àbí kò sí ní ẹ̀ka olórin onígbàgbọ́?
Mo ní ẹni tí mò ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, like a role model.
Role model, yes.
Not a mentor, because mentor, I gbọ́dọ̀ ní close relationship, but role model, I just look up to him, and he's in person of Dunsin Oyekan.
Dunsin Oyekan.
He's someone I celebrate his ministry, and he has been a blessing to me. His sound has been a blessing to me.
Ṣé ẹ ti ní àǹfààní láti fojú rinjú pẹ̀lú wọn?
Mi ì tí ní àǹfààní àti fojú rinjú pẹ̀lú wọn, ṣùgbọ́n a ti jọ wà lórí platform kan náà rí. Ó kàn jẹ́ pé ìgbà tèmi táwọn máa kọrin, ọwọ́ àṣálẹ́ làwọn kọrin, èmi kọrin lóru, so wọ́n ti lọ kémi tó dé.
Ṣé ẹ ti láǹfààní láti release album?
A ti release album, a ti release single, and gbogbo singles mi wà lórí digital music digital platforms, Spotify, Boomplay, Apple Music, is all over there.
Láàárín ìṣẹ́jú kan, ṣé ẹ lè kọrin fún mi sà?
Ah, orin tí mo fẹ́ràn láti máa kọ tí mo bá nírú àǹfààní báyìí, orin yẹn náà ni: Lord, you are good and your mercy is forever. Hallelujah. Lord, you are good and your mercy is forever. Hallelujah.
Ẹ jọ̀ọ́, láàárín ìṣẹ́jú kan kí a tún máa lọ, mo fẹ́ kí àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń wò yín gẹ́gẹ́ bí aláwòkọ́ṣe níwájú, ẹlòmíì sì wà tó jẹ́ pé ẹlòmíì ti fẹ́ kúrò ní ojú, ẹ mọ̀ pé ojú la rí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti understand?
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì ti fẹ́ kúrò ní ojú ọ̀nà eléyìí tí a pè sí. Àwọn ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín tẹ́tẹ̀lẹ̀ ó pọ̀, àmọ́ torí pé àkókò kò gbà wá ní, ẹ bá mi ṣàlàyé, ẹ bá mi gbà wọ́n nímọ̀ràn pé àwọn kan wà tó jẹ́ pé ìpè tá a pè wọ́n, ẹlòmíì ti ń yà kúrò ńbẹ̀, ó ti ń gba bòmíì lọ. Ẹ bá mi gbà wọ́n nímọ̀ràn láàárín ìṣẹ́jú kan.
Mo máa fẹ́ sọ fún àwọn ènìyàn tó wà ní category yìí, àwọn tó ń bọ̀ lẹ́yìn wa, àwọn tá a jọ wà ní category kan náà, àti àwọn kọ̀ọ̀kan tó jẹ́ bàbá àti ìyá wa, pé nínú ìrìn àjò yìí, Ọlọ́run ni kó fi ṣe àkọ́kọ́. Ọlọ́run ni kó bá ẹ rìnrìn àjò. Ọlọ́run ni kó mú ẹ rìnrìn àjò. Máa wò pé èèyàn kan ń bọ̀ láti wá ṣe nǹkan fún ẹ. Ohun tó o bá ti gbà lọ́wọ́ Ọlọ́run kò lè pẹ́. Jẹ́ kó jẹ́ pé Ọlọ́run ló fún ẹ lóhun gbogbo. Ọlọ́run lè so ẹ́ pọ̀ mọ́yàn o, kó darí ẹ sí èèyàn, kó darí èèyàn sí ẹ. Ṣùgbọ́n o gbọ́dọ̀ make sure pé gbogbo ohun tó o bá jẹ́ àti ohun tó o máa jẹ́, ó wá látọwọ́ Ọlọ́run. Ohun tí mo lè fi gbà wọ́n yànjú nìyẹn.
Ah, ẹ ṣé gan sà. Ẹ lórúkọ àwọn aláṣẹ àti olùdarí Dominion Television, ó ní wàá fi ń kí i wípé ẹ ṣé tí a pè yín tẹ́ jẹ́ wa. Ṣé tá a bá pè yín lọ́jọ́ mi, ṣe é jẹ́ wa báyìí?
Pẹ̀lú inú dídùn.
Pẹ̀lú inú dídùn. Ẹ ṣé gan sà.
Ẹ ṣeun.
Ọ̀nà Ìgbàlà ni ẹ̀ ń wò lójú móhùnmáwòrán oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀yìn tẹ́ bá wa fìfẹ́ jẹ́, ẹ ṣé ẹ̀kọ́ àìbínú. Ọ̀nà Ìgbàlà ó ní ẹ̀ ń wò ní ojú móhùnmáwòrán Dominion Television tí a ṣe bẹ́ẹ̀ tí a kalẹ̀ sí Ìyàgànkúnlẹ̀ Ìbàdàn. Gẹ́gẹ́ tí mo wípé ní gbogbo ọjọ́ ìsinmi ló bá di dédé aago 3 báyìí, òun la máa ń láǹfààní láti mú Ọ̀nà Ìgbàlà wá sójú móhùnmáwòrán yín. Ẹ wo, ọjọ́ 8 ní kẹ́ ẹ tún pàdé wa lórí ètò yìí. Joshua Okunola lórúkọ tèmi ń jẹ́ o. Ire o.